Ah, ó ti ṣẹlẹ̀, ó ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Ṣe bá wí wọ́n láwọn ò gbọ́, aṣọ wọn láwọn ò gbà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la sọ, a ké sí ọ̀pọ̀lọpọ̀, a sọ fún gbogbo wọn, wọn lẹ́nu wá rùn. Kò wá tán bí ojú tì yín. A pè ní gbogbo ọ̀nà, a pè ní gbogbo ìgbà, a sọ tẹnu wa, wọn lẹ́nu wá rùn. Ọ̀rọ̀ tẹ̀ní ó balẹ̀ pẹrẹwu. Bẹ́ẹ̀ ni, èmi náà ni ọmọ yín Orí Adé Adébọ́lá aka Àlùkà, tí gbogbo yín mọ̀ sí Àfọ̀njá TV. Ó wá ń lọ lóríṣiríṣi Nàìjíríà.